Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ láǹfààní àti máa gbọ́ àwòrán káàkiri àgbáńlá ayé. Bí bá a ti ń sọ̀rọ̀ yìí àti ìkófìrí ìyá Àlàbá. Arábìnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Àánú Àṣàbí Oyèwọlé tí gbòyàn mọ̀ sí ìyá Àlàbá, tí ń ṣiṣẹ́ ìṣègùn, tí sì tún ń gbé ní àdúgbò kan tí wọ́n ń pè ní Òkè Ṣàjẹ́ Sẹ̀lẹ́délé níwájú Favour Block. Tẹ́ ẹ bá gbàgbé, ọdún tó kọjá, ọdún 2024, lọmọ rẹ̀ kan tí ń jẹ́ Àlàbá òun tó ké gbàjarè pé kí gbọmọ Nàìjíríà gbà òun o, wípé ìyá òun ní àbúrò wọn kan ní odò lóògbé nípa pé oníjàmbá ọkọ̀ lọ́nà Ìjẹ̀bú jọ pé wọ́n ní àwọn kọ́ńpìnì kan ní alàgbà ń bá ṣiṣẹ́ awakọ̀. Alàgbà Musiliu ojọ́lọ́hún ní pé ìyá Àlàbá ó farahàn bẹ́ẹ̀ tí ó ràn àwọn mọ̀lẹ́bí lọ́wọ́, bẹ́ẹ̀ tó rẹ̀ wọ́n lẹ́kún pé ẹ̀ ǹbẹ́ ọmọ àbúrò ìyá òun ni Musiliu tó dolóògbé ṣáwà gbókù ọmọ kékeré ṣáàgbókù rẹ̀ lọ́kàyà mọ́lé àbí àwọn mọ̀lẹ́bí mọ́lé ní tọ̀ ẹ wá sìn sí ẹ̀gbẹ́ kan níbi ilé tó ń kọ́ ní àdúgbò Òkèṣàjẹ́ Sẹ̀lẹ́délé níwájú Favour Block. Ibẹ̀ ni ìyá Àlàbá ń gbé, arábìnrin Àánú Àṣàbí Oyèwọlé, ó sì ń ṣiṣẹ́ ìṣègùn. Wọ́n ti sin òkú alàgbà Musiliu sí ilé ìyá Àlàbá nù. Ńgbà ó sì di pé wọ́n sì kú tán, lọ́mọ ń ké gbàjarè báyìí pé kò pẹ́ kò jìnnà ńgbà tí wọ́n sì kú tán nìyá òun ti lọ kó gbogbo àwọn ohun èlò tí wọ́n fi máa ń gbẹ́lẹ̀ wúlẹ̀ walẹ̀. Ìyá òun gàbáńdáyà ni wọ́n yọ òkú Musiliu kúrò nínú sàárè, ó sì dì sínú àpò kan, kódà ó kó èso sínú rẹ̀. Ǹjẹ́ kí ni ìtumọ̀ èso tó kó sínú òkú Musiliu? Ó pé bí wọ́n bá ṣe é bẹ́ẹ̀ kó kú mọ́ bá a rò, kó mọ́ bá máa jà, kó mọ́ máa dààmú ní a fi máa ń kóṣò sínú rẹ̀. Pé ìyá òun sì pé ohun tó bá dé kò gbọ́dọ̀ rọrùn o. Àṣẹ àṣìpa òwe náà lòwe tí ìyá Àlàbá ń pa wípé ohun tó bá dé kò gbọ́dọ̀ rọrùn. Ohun tó bá dé a máa rọrùn ní mẹ̀tí awo ló tún fẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ ní onímọ̀. Ọmọ yìí ló ké gbàjarè pé ìyá òun ti parí gbogbo ẹ̀yà ara Musiliu tí wọ́n sì sínú ilé rẹ̀, àbúrò rẹ̀. Ó pé òkè àjàbí tí ìyá òun gbókùú sí tó ti lọ mú díẹ̀díẹ̀ bóyá wọ́n fẹ́ jó nǹkan wọ́n ló gbá wọ́n là ibẹ̀ níyà òun ti lọ mú gbogbo ẹ̀yà ara yìí díẹ̀díẹ̀, kódà ó tún ń tà nínú ẹ̀ pàápàá. Ṣé ó dá ọ lójú? Ṣé ohun tó ń sọ yìí ò lè wí lójú ìyá rẹ̀? Ó pòun lè wí. Adébẹ̀ àgàn ni àṣẹ́dà ibi wọn sì kù sí. Ọmọ sì búra fọlọ́run ṣẹ̀rí pé sàárè tẹ̀ ń wò yìí, bẹ́ẹ̀ bá tú u, bẹ́ẹ̀ bá gbẹ́ sàárè ẹ̀ lè bá nǹkan kan bẹ̀. Ìyá òun ti wú òkú, wọ́n ti ta gbogbo rẹ̀. Àwọn kan ń pé lọ́lọ́ ìjọ pé wọ́n ń gbúrò ìyá Àlàbá lábẹ́òkúta. Ìyá Àlàbá, ìjọba ń wá ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá gbẹ̀yà Àlàbá sílẹ̀ àbí tẹ́ ẹ bá wọn bí ìyá Àlàbá ṣe rìn. Arábìnrin Àánú Àṣàbí Oyèwọlé tí ń ṣiṣẹ́ ìṣègùn ní àdúgbò kan tó ń pè lókè Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta ní Sẹ̀lẹ̀délé níwájú Favour Block. Arábìnrin yìí, ìjọba ń wá o, àwọn agbófinró ń wá o. Ẹni tó bá gbà á lé ẹ wá tì í bóde. Ọdún tó kọjá níṣẹ̀lẹ̀ ìṣẹ̀, ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ yìí àti ìfojúgánní. Ìyàwó Musiliu inú ẹkún gbogbo ìgbà wọn wà, àwọn ọmọ Musiliu tó fi lẹ̀ sáyé inú ìbànújẹ́ wọn wà. Eléyìí wá dàbí ẹgbọ́n tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n arábìnrin Àánú Àṣàbí Oyèwọlé tí wọ́n ń pè ní ìyá Àlàbá, ẹgbọ́n tó sọ. Ẹgbọ́n tí Àlàbá pàápàá, ẹgbọ́n tó sọ ń pa ìyá rẹ̀. Ayé burú kàlàwà èèyàn èèyàn ayé tó tó fún un. Náà sì àṣírí ti tú sí. Ẹ gbọ́ bí Àlàbá ṣe ń sọ̀rọ̀ gbogbo tútì ìyá ẹ̀ pa.
Ó sú mi.
Kí ni nǹkan tó sọ tẹ́yìn gbọ́ tí Àlàbá sọ pé ìyá òun ṣe nípa òkú Musiliu?
Ó ní ìyá òun wú òkú Musiliu, wọ́n pé wọ́n gbé orí, wọ́n gbé gbogbo ara. Kí ló wàá ṣe wá jẹ́ tó fi máa jẹ́ bẹ́ẹ̀? So nǹkan tí mo gbọ́ gbẹ̀yìn nìyẹn, mi mọ̀ máa sọ fáwọn ọmọ.
Bó ló ní ìyá òun gbé òkú Musiliu sí ìgbà tó wù?
Ó ní ìyá òun gbé òkú Musiliu, ó ní wọ́n gbé sí, ó ní wọ́n gbé sókè ṣá, ó ní mọ̀ bọ̀ wá rí ń bẹ̀.
Ọ̀nà gbé sórí òkè àjà wípé wọ́n lọ ń yọ gbogbo ara ẹ̀ díẹ̀díẹ̀, wípé oṣooju òun kó nǹkan ló lọ ń gbé gbogbo òkú yẹn bọ́ sílẹ̀ náà wọ́n fẹ́ yọ nǹkan ní ara ẹ̀. Náà sìn, kí ni nǹkan tẹ́yìn fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà nípa ìṣẹ̀lẹ̀ yìí?
Àti pé ìwà tí àbúrò yín hù, ìyẹn ìyá Àlàbá, kí lẹ forúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí?
Àánú.
Tó lọ wú òkú àbúrò ẹ̀.
Àbúrò ìyá wa o.
Àbúrò ìyá yín ni?
Bẹ́ẹ̀ ni.
Musiliu àbí?
Àbúrò ìyá wa nìyá Musiliu o.
Ok.
Ṣé la ní ká tú ìyá Musiliu àti bàbá Musiliu ká rẹ̀ wọ́n lẹ́kún o. A mọ̀ pé ibi táànú máa gbà yọ sí gbogbo wa lélẹ̀. Kò tẹ̀ tó tòrí, èmi ni mo lọ gbọ̀n. Kí ni kí n wá máa sọ fún àwọn ológun kán ọmọ Nàìjíríà kán gbà mí?
Ọmọ Àlàbá yìí, ó ní màmá òun pé gbogbo orí, gbogbo agbẹ ẹ̀yà ara Musiliu táwọn jọ wú, gbogbo ẹ̀ màmá òun ti lò yóò fi ń ṣe oṣólẹ̀, fi ṣe ètùtù, fi ṣe gbàgbé ṣàwo.
Ìmọ̀ kankan pa ẹ̀.
Ìwà tí àbúrò yín ṣèwà tó dáa ni?
Ìwà apààyàn, kódà béèyàn bá dó láàrin èèyàn, ó lè dáyàn pa o. Ọmọ Nàìjíríà jọ kán bá wa find solution torí àwa yìí náà a gbọ́dọ̀ là séèfù o.
Ẹ̀sìn ní pé iṣẹ́ ìṣègùn ni ìyá Àlàbá ń ṣe.
Iṣẹ́ ìṣègùn ló ń ṣe òun.
Òótọ́ ni wọ́n wú.
Níbo ni ọ̀dọ̀ yín tẹ̀ ń gbé lábẹ́òkúta yìí?
Òkè Ṣàgẹ̀ Sẹ̀lẹ̀dẹ́lẹ́ níwájú fífọ́ block.
Ok.
Ọdẹ mọ̀ wọ́n sí yàrá jẹ́ńbẹ̀.
Ok. Iṣẹ́ òní mọ́mí ẹ̀ ń ṣe?
Oníṣègùn ni wọ́n.
Ok. Kí ló wá ṣẹlẹ̀? Báwo náà ṣe wú òkú yẹn?
Wọ́n gbẹ́ ilẹ̀ ní, wọ́n wú gbogbo òkú yẹn jáde títí kan orí, kò sí nǹkan kan níbẹ̀ mọ́. A wá dà sí inú, a dà sínú ike ọ̀dà tẹ́lẹ̀tẹ́lẹ̀. A dà aṣọ sí torí kó má bàa rò.
Ta ló ń da? Mọ́mí ẹ̀ ló ń da èso sí àbí?
Ìṣó sí, bẹ́ẹ̀ ni, torí kó má bàa rò.
Ṣé ẹjọ́ wú ni?
Àwọn ọlọ́wù.
Àwọn náà wọ jáde?
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́wọ́ jáde níbi tó wà.
Ok.
Wọ́n dà aṣọ sí torí kó má bàa rò. Lẹ́yìn yẹn, wọ́n kọ́kọ́ dà sí.
Kó má bàa rò.
Bẹ́ẹ̀ ni,
pé kó má bàa máa jà.
Jà kiri.
Ok.
Lẹ́yìn yẹn.
Irú kú wo ló pa Musiliu yẹn?
Accident ni o.
Ok.
Lẹ́yìn yẹn, ó dà sínú àpò flower white by, ó dà sínú ẹ̀. Wọ́n kọ́kọ́ gbé sẹ́yìn báàgì aṣọ wọn. Nígbà tó yá, bóyá bí àwọn ṣe máa ń mú wọn, báwọn ọlọ́pàá ṣe máa ń mú wọn, ọlọ́pàá máa máa ṣe investigation. Wọ́n ní kí n gun orí àkàbà kí lọ bá wọn gbé sórí sí ní ìyàrá ilé wọn. Mo lọ gbé síbẹ̀. Tó bá ti wá fẹ́ lò, èmi náà lọ máa ní pé kí n lọ gbé wá. Lọ́la pọ́dẹ̀ ti sọ pé tí bá sọ fún anybody, àwọn máa pa mí ni. Ní ò jẹ́ kí n sọ. Nígbà tó bá ní lọ gbé wá, tó bá máa lò, àmú nǹkan tó fẹ́ lò ń bẹ̀, àtúndà padà síbẹ̀. Even gan.
Ṣé lára orí ẹ̀ náà ti mú nǹkan àbí lára ẹ̀yà ara tó kù?
Wọ́n mú nínú orí, wọ́n mú nínú ẹ̀yà ara.
Iṣẹ́ wo ló fi ń ṣe?
Wọ́n fi ń ṣe bàṣírí, wọ́n dẹ̀ fi ń ṣe àwúrẹ́. Ṣùgbọ́n wọ́n ṣẹ̀ lo orí yẹn tán ni. Tí wọ́n
Ṣé ìgbà tó ń wú òkú yẹn, tọkọ gbé sẹ́yìn àpò, ṣé òkú yẹn ò kì í máa rùn kò rùn nínú ilé ni?
Àwọn nìkan ló ń dá sùn yàrá, yàrá ọ̀tọ̀ làwa ń sùn, àwọn nìkan ló ń dá sùn nínú yàrá wọn.
So, yàrá tó ń sùn yẹn, ẹ̀yin mélòó lẹ̀ ń gbénu ilé yẹn?
Àwa mẹ́rin ni. Èmi àtàwọn àbúrò mi jọ mú yàrá kan, àwọn mú yàrá kan tí ìyá wọn kú sí.
Náà sìn gbogbo ẹ̀yà ara olóògbé Musiliu ni mọ́mí ẹ̀ ti fi ṣe oògùn tán báyìí. Wọ́n ní wá gbé sí?
Orí òkè ló máa ń gbé sí.
Orí òkè Àjàyí náà máa ń gbé sí.
Lórí sílì
Ṣé o ṣúọ̀ wípé tá a bá débi sàárè yẹn, tá a bá wú sàárè yẹn, a ò ní bá òkú ńbẹ̀?
Tí ẹ bá débẹ̀, ẹ lè bá anything.
Nínú ibi tán sin Musiliu sí.
Bẹ́ẹ̀ ni, ẹ lè bá nǹkan kan bẹ̀.
Ìgbà tó ń wú òkú yẹn, báwo ló ṣe rí lára tiẹ̀ ìgbà tó ń wú?
Òtútù mú mi níwọ̀n bí oṣù kan ni mo fi sick nǹkan yẹn.
Kí ló tó ọ̀dẹ̀ pariwo gbà yẹn pé àmọ́ mi nǹkan tẹ́ ń ṣe yóò dáa pé kinní kan?
Wọ́n ti ní tí n bá sọ pé ká ṣe lòkú òru pé ohun tó dó bá dé kò gbọdọ̀ ríta. Ìgbà tó wá gbọ́mọ mi, tán láwọn ò ní gbọ́mọ fún mi. Nígbà tẹ́mi bó nǹkan wé lé ìmọ̀ra, tó bá jẹ́ wípé odindi èèyàn ni wọ́n dúnbú ẹ̀ tí wọ́n gbé ẹ̀jẹ̀, á ní kọ́mọ mi náà máa sùn. Ló jẹ́ kí n wá pariwo wípé kọ́ bá ń gbé ọmọ mi, kọ́ dẹ̀ má ṣe irú nǹkan yẹn lójú ọmọ mi, ló jẹ́ kí n wá sọ fún.
Ok, èyí tó fà tó fi ń tú gbogbo àṣírí ni pé wọ́n gba ọmọ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ní pé kò sí nǹkan tí mo lè ṣe. Mi ò ní nǹkan kan lẹ́yìn kí àwọn ọmọ Nàìjíríà kan bá mi dá sí.
So wá ní pé o ò fẹ́ kí ọmọ yẹn kó dàgbà sí wọn lọ, kó má ṣe irú ìwà báyìí.
Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ kọ́mọ mi kó dàgbà sí wọn lọ́wọ́, kó má bàa ṣe irú ìwà yìí.
Kí ni ìwọ fẹ́ látọ̀dọ̀ ìjọba báyìí àti gbogbo ọmọ Nàìjíríà?
Kí wọ́n bá mi gba ọmọ mi, kí nǹkan kan dẹ̀ má ṣe èmi àti ọmọ mi, a dẹ̀ fẹ́ gbé ní sàkání wọn mọ́ rárá.
Ṣé gbogbo àṣírí tó ń tú yìí, tí mọ́mí ẹ, ó lè sọ gbogbo èrò lójú mọ́mí ẹ?
Tí wọ́n bá dé, máa sọ ní ojú wọn, lójú àwọn ọmọ Nàìjíríà gan máa tún repeat ẹ̀.